Production.
Gbogbo rìndé máa mi dìgà ìjọyà. Gbogbo rìndé máa mi dìgà orí orí ọlọ́gbọ́n lèmi kọ́ orí. Gbogbo rìndé máa mi dìgà orí orí ọlọ́gbọ́n lèmi kọ́ orí. Suleiman tún tẹ orí o. Àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ o. Suleiman tún tẹ orí o. Àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ o. Olóhùn ò ní fi mí sílẹ̀ nígbà kan ọmọ aláǹsá o. Ṣèkórè ní mí, orí lẹ́rọ̀ mi, orí lẹ́gúngún, orí níṣan mi, orí lẹ̀jẹ̀ mi o. Orí lómi o, omi ara mi. Ṣé bí orin o ní gbogbo ara lẹ́lẹ́ máa fi tẹ̀. Sọ́ra bí mọ́tẹ́rì ẹ̀ o yàtọ̀ sàdáìbá. Ohun tó bá bímọ ni yàtọ̀ sóhun tá a kọ́. Ọmọ alára ni mí, mi ò lè gbáradà torí kó pẹ́ títí alára yóò gbára ẹ̀ ló bá tán. Torí kó pẹ́ títí alára yóò gbára ẹ̀ ló bá tán. Má tú orí bẹ́ẹ̀ bí tàtijọ́.
Àwa la ò tẹ́ sọmọ bí tàtijọ́.
Mo sọ pé orí bẹ́ẹ̀ bí tàtijọ́.
Àwa la ò tẹ́ sọmọ bí tàtijọ́.
Má tún tẹ ayé yìí ó lọ́dún níyọ̀ níbí kan.
Àwa èèyàn tó bẹ níbẹ̀ la ó ké síwájú.
Má tún tẹ ayé yìí ó lọ́dún níyọ̀ níbí kan.
Àwa èèyàn tó bẹ níbẹ̀ la ó ké síwájú.
Haúsá tó kọ fújì mi, bàbá ìfẹ́ tọ́lá. Mọ́lẹ̀ mi ò ṣẹ̀ṣẹ̀ dé ságbọ́lé olórin Sùlẹ́ràtúnjì ló ṣe jẹ́ wípé my determination rẹ́kọ̀dù àkọ́kọ́ o. Ṣebí necessary rẹ́kọ̀dù ẹ̀kejì, ọ̀rọ̀ tó ń lọ rẹ́kọ̀dù ẹ̀kẹta. Way forward, àṣẹ festival o, àṣẹ corporate hospitality, àwọn àgbọn la ṣe fine fans online, àṣẹ ní wọ ayé mi títí o. Mo ṣe píríncípù àrẹ́kọ̀dù wa máa ní àṣẹ ẹ̀dọ́rà lẹ́yìn ẹ̀dọ́rà innovation ṣàlẹ̀yìn o.
Ọpẹ́ ní fún Ọlọ́run àlàó ọba rẹ̀.
Yé mo ní lẹ́yìn endurance innovation challenge o.
Ọpẹ́ ní fún Ọlọ́run àìlú ọba rẹ̀.
Èmi ní Sùlẹ̀ máa tún tẹ Haúsá tó kọ́ fújì yìí o.
KS to Kingsley bàbá ìfẹ́ tọ́lá.
Èmi ní Sùlẹ̀ máa tún tẹ Haúsá tó kọ́ fújì yá.
KS to Kingsley bàbá ìfẹ́ tọ́lá.
Alùlà Musa bàbá ní Àbáṣe.
Iṣẹ́ yá.
Alùlà Musa bàbá ní Àbáṣe.
Iṣẹ́ yá.
Iṣẹ́ bá ti yá ẹ yóò nílò ẹ̀ máa sùn
Ẹ tẹ́sọ́mọ́.
Iṣẹ́ bá ti yá ẹ yóò nílò ẹ̀ máa sùn
Ẹ tẹ́sọ́mọ́.
Yé kẹ́mi sùn lẹ̀lẹ̀ láwọn sámà tún tẹ̀.
Kíkọrin.
Yé kẹ́mi sùn lẹ̀lẹ̀ láwọn sámà tún tẹ̀.
Kíkọrin.
Àkàwọ̀ olólùfẹ́ tán gbórin mi bì.
Kọ́mújó.
Káwọ̀ olólùfẹ́ tán gbórin mi bì.
Kọ́mújó.
Ó ní.
Aláforítì ó ní láti ṣàṣeyọrí.
Ìkòkò tí ó jàtà ó ti ní ìdí ẹ̀yà gbóná.
Ẹni máa jẹ́yọ́ láyé á ní láti sórí ìsọ. Lẹ́yìn endurance tó
Jáforítì. Innovation ṣálẹ̀ yìí láwùsá ti ṣàṣeyọrí. Ṣálẹ̀ yìí láwùsá ti ṣàṣe. Láwùsá ti ṣàṣeyọrí.
Èrè ń bẹ o, èrè ń bẹ fẹ́ ní láforítì, ẹni bá láforítì ó ní láti ṣàṣeyọrí.
Ìkòkò tí ó jàtà ó ti ní ìdí ẹ̀yà gbóná.
Ẹni máa jẹ́yọ́ láyé dandan á ní sórí ìsọ.
Lẹ́yìn endurance tó jáforítì. Innovation ṣálẹ̀ yìí láwùsá ti ṣàṣeyọrí. Ṣálẹ̀ yìí láwùsá ti ṣàṣeyọrí. Láwùsá ti ṣàṣeyọrí.
Ilé tó ń kọ́ yẹn mo ní wọn kò sì máa kọ́.
Ọdún tọ́ra yẹn ìwọ kọ́ máa ra ṣọ́ ni. Tó bá ti ṣọ̀lẹ̀ tó mọ́lé mọ́lẹ̀ o. Tó kọ̀lẹ̀ burú débi ọ̀la láyé. Ẹ̀yìn àforítì ó dájú wá ṣàṣeyọrí. Àforítì ó dájú wá ṣàṣe. Ó dájú wá ṣàṣeyọrí.
Ilé tó ń kọ́ yẹn ìwọ̀n kan ò sì máa kọ́.
Mọ́tò tọ́ra yẹn ìwọ kọ́ máa ra ṣọ́ ni. Tó bá ti ṣọ̀lẹ̀ tó mọ́lé mọ́lẹ̀ o. Tó kọ̀lẹ̀ burú débi ọ̀la láyé. Lẹ́yìn àforítì ó dájú wá ṣàṣeyọrí. Àforítì ó dájú wá ṣàṣeyọrí. Ó dájú wá ṣàṣeyọrí.
Mo sọ pa ní sùúrù ló pọ̀ nínú lèdí tó fi pẹ́ lọ́dẹ̀dẹ̀ wọ́pọ̀.
Ẹgbẹ́ kíkó ṣe bára ẹran ni. Ojú kòkòrò àìnítẹríba o. Ìkọ̀ra lèmi àti husband mi ṣe bóun ló bá rí ti tọpọ̀ wọn ò fi ládé lórí. Òun ló bá rí ti tọpọ̀ wọn ò fi ládé. Tọpọ̀ wọn ò fi ládé lórí.
Màtúwà ní sùúrù ló pọ̀ nídìílé tó fi pẹ́ lọ́dẹ̀dẹ̀ wọ́pọ̀.
Ẹgbẹ́ kíkó ṣe bára ẹran ni. Ojú kòkòrò àìnítẹríba o. Ìkọ̀ra lèmi àti husband mi ṣe bóun ló bá rí ti tọpọ̀ wọn ò fi ládé lórí. Ló bá rí ti tọpọ̀ wọn ò fi ládé. Tọpọ̀ wọn ò fi ládé lórí.
Yé àníyàwó ẹ̀tọ́ ẹ̀ tọ́jú ọkọ.
Ó lè má rere ọkọ jẹ́.
Àníyàwó ẹ̀tọ́ ẹ̀ tọ́jú ọkọ.
Ó lè má rere ọkọ jẹ́.
Kọ́kọ́ ìyàwó tọwọ́ tọ́jú aya.
Ó lè má rere aya jẹ́.
Ọkọ ìyàwó tọwọ́ tọ́jú aya.
Ó lè má rere aya jẹ́.
Ráwa méjèèjì.
Olùrànlọ́wọ́ la jẹ́, la jẹ́ fúnra wa.
Túráwa méjèèjì olùrànlọ́wọ́ la jẹ́.
La jẹ́ fúnra wa.
Tọkọ bá ti ṣàyà.
Ọkọ ó bá ya.
Tọkọ bá ṣàyà.
Ọkọ ó ti bá ya.
Ó ṣàyà ló ṣọkọ.
Aya ó ti bọ̀ ọkọ.
Ó ṣàyà ló ṣọkọ.
Aya ó ti bọ̀ ọkọ.
Mo ní tá bá ti fẹ́ ra wa kẹ́fì bọ́dì kó.
Ká parí ẹ̀ lóòótọ́, ká parí ẹ̀ lóòótọ́.
Tá bá ti fẹ́ ra wa kẹ́fì bọ́dì ó.
Ká parí ẹ̀ lóòótọ́, ká parí ẹ̀ lóòótọ́.
Yé ká má lọ dìyàwó.
Ìyàwó aláṣejù.
Yé káyà má lọ dìyàwó.
Ìyàwó aláṣejù.
Yé kọ́kọ́ má lọ dìyàwó.
Ọkọ ìyàwó aláṣejù.
Yé kọ́kọ́ má lọ dìyàwó.
Baálé aláṣejù.
Mo bá yín dúpẹ́, congratulations, ẹ kú oríire.
Ọkọ tìyàwó happy anniversary, mo bá ẹ yọ̀.
Mo bá yín dúpẹ́ o, máa dúpẹ́, mo bá yín dúpẹ́. Bàbá ìfẹ́ tọ́lá, àwọn tó kọ́kù nìyí. Mo bá yín dúpẹ́, congratulations, ẹ kú oríire.
Ọkọ tìyàwó happy anniversary, mo bá ẹ yọ̀.
Mo bá yín yọ̀. Ló mú mi rántí ọjọ́ ìwà náà tá ń kọrin.
Ìyàwó tó relé ọkọ mú wa lọ, màmá mi wá lọ.
Ọkọ tìyàwó, happy anniversary, congratulations, ẹ kú oríire.
Ọmọ ló mú mi rántí ọjọ́ wa náà, ọmọ táwọn kọrin fẹ́yìn méjèèjì, ọkọ àtìyàwó, lọ́jọ́ tẹ́ ń ṣe wedding, wípé ìyàwó tó relé ọkọ mú wa lọ, màmá mi wá lọ.
Ọkọ tìyàwó, happy anniversary, congratulations, ẹ kú oríire.
1 year anniversary sílẹ̀ ló fi wà sára o. Mo ní 5 years, 10 years, 20 years, 30 years, tó fi dórí 50 marriage ani anniversary ṣe báyé iná láti rí a. Tọkọtìyàwó, happy anniversary, mo bá yín dúpẹ́, ẹ kú oríire.
Tọkọ-tìyàwó, happy anniversary, congratulations, ẹ kú oríire.
Jẹ́ ẹ jẹ́ ká béèrè wò,
ká ṣèwádìí dáadáa.
Ká béèrè wò,
Ká ṣèwádìí dáadáa.
Kó tó di pé
a fẹ́ra sílé.
Kó tó di pé
a fẹ́ra sílé.
Ká dẹ̀ gbìyànjú ká ṣọ́ ara wa. Ká dẹ̀ gbìyànjú
Ká ṣọ́ ara wa.
Jẹ́ ká dẹ̀ gbìyànjú
Ká ṣọ́ ara wa.
Kó tó di pé a máa
propose ara wa.
Kó tó di pé a máa
propose ara wa.
Ká máa fọwọ́ pa problem
ara wa.
Problem
sáyé ara wa.
Ká má fọwọ́ pa problem
sáyé ara wa.
Tó rọrọ gbé yà ó
yé ó láròjinlẹ̀ gidi gan.
Tó rọrọ gbéyàwó
yá ó láròjinlẹ̀ gidi gan.
Yé sílẹ̀lẹ̀ máa tún tẹ̀, mo dúpẹ́ tèmi ìtòrí gbogbo àyà mi.
Lọ́bọ̀lọ́hún fún mi láyà lájà Ṣákìrà.
Sílẹ̀lẹ̀ máa tún tẹ̀, mo dúpẹ́ tèmi ìtòrí gbogbo àyà mi.
Lọ́bọ̀lọ́hún fún mi láyà lájà Ṣákìrà.
Èjì wọnú èjì, ọmọ Látúnjí, àyà Látúnjí, yé ti fúrúṣì egungun àyà mi.
Lọ́bọ̀lọ́hún fún mi láyà lájà Ṣákìrà.
Yé egungun àyà mi.
Lọ́bọ̀lọ́hún fún mi láyà lájà Ṣákìrà.
Yé ẹni òdùnmọ̀ kò jẹ́ pọ́ìsì.
Kókún torí fata ìhun lọ sókè á lójoojúmọ́.
Ẹni òdùnmọ̀ kò jẹ́ pọ́ìsì.
Kókún torí fata ìhun lọ sókè á lójoojúmọ́.
Mo kàn tún bá bàtà yìí o, ọmọ ẹni òdùnmọ̀ o. Ọ̀tún bá bàtà yìí o, ọmọ ẹni òdùnmọ̀ o. Ọmọkùnrin kùn mi tí kò mọ́ lórun. Ọmọ oníkòyí oníkòyí ẹ̀ṣọ́. Ọmọ ìgbà ìgbà mọ́ olùṣàbí, ọmọ agbógun ọ̀kàlà, ọmọ èrè níjogún ńlá. Ọmọ wómúwómú wó wómúwómú olóró ń ké. Ọkọ olórí olórí Nọfisàtù. Nọfisàtù ọmọlára Adébọ̀wálé ayẹni òdùmọ̀ o. Ọmọ wa ní sẹ́yìn o, Ìsẹ́yìn yòrò, ọmọ abẹ́ ní mo kọ́. Ẹ máa dẹ́kun oríire o, máríta ní fásì. Èyí tẹ́ ń ṣe lọ́wọ́. Ó lẹ́bí aláyọ̀ lẹ́bí tiwa. Ẹni òdùmọ̀ kò jẹ́ pọ́ìsì.
Ogun torí fata ìhun lọ sókè á lójoojúmọ́.
Ẹni òdùmọ̀ kò jẹ́ pọ́ìsì.
Ogun torí fata ìhun lọ sókè á lójoojúmọ́.
Mo kí Mr and Mrs ẹni òdùmọ̀ o àti Mr and Mrs Adébọ̀wálé. Ohun tẹ́sán pọ̀ lọ́jọ́ yẹn o. Ṣẹ̀rí kó ti já sọpẹ́, ẹ̀rí kó ti já sí ìdùnnú.
Ọlọ́run ọba ó tún wá fún wọn lọ́mọ, ọmọ alálùbáríkà, ọmọ àrídùnnú yé Látìfù pẹ̀lú Látìfà pẹ̀lú Kálídì, àwọn ọmọ ìdùnnú káwọn ọmọ wa kó ṣoríire.
Àmì àṣẹ.
Yé káwọn ọmọ wa kó ṣoríire.
Àmì àṣẹ.
Yé kọ́gà pé ní ṣojú wa.
Àmì àṣẹ.
Bọ́ṣe wòlímọ̀ ní ṣojú wa.
Àmì àṣẹ.
Bí ọmọ ẹni òdùnmọ̀ tó jẹ́ Fátàyè.
Àmì àṣẹ.
Kí kò máa pa wọn kọ́ ṣe fún wa jẹ́.
Àmì àṣẹ.
Yé ọmọ ọdún mú ni ó ṣọmọ mi.
Àmì àṣẹ.
A ní kí ṣe wọn kó má ṣẹ̀yìn mi.
Àmì àṣẹ.
Òbí tó jíjẹ́ jìyà ni yóò jèrè.
Àmì àṣẹ.
Oúnjẹ ọmọ kó má korò wá.
Àmì àṣẹ.
Kó má korò lẹ́nu mi wá.
Àmì àṣẹ.
Mo kí Amíràtù pẹ̀lú Rukayatu, mo kí yín dáadáa. Yé Káfáyàtù Olúwọlé yá fásitì pẹ̀lú yá Mẹ́ríàm. Mo ní ọtún bá bàtà yìí ó lóyún kí gbogbo wa ní ó jèrè o.
Àmì àṣẹ.
A ní gbogbo wa ní ó jèrè o.
Àmì àṣẹ.
Máa tutẹ̀ gbogbo wa ní ó jèrè o.
Àmì àṣẹ.
Bó ṣe kọrin lè kélekèlè mi. Máa tutẹ̀ lè kélekèlè mi. Lékelèké ni mí, lékelèkèlè mi, mo yàtọ̀ sí àparò alájọ pé bọ́n. Ah, mo jẹ́ jìnnà sí lẹ́kọ̀ọ́ kó má bàa sí ara mi o. Yá mo jẹ́ jìnnà sí lẹ́kọ̀ọ́ kó má bàa sí ara mi. Yé mo jìnnà sí lẹ́kọ̀ọ́ kó má bàa tèmi jẹ́ o. Because kì í ṣẹgbẹ́ àparò alájọ pípọ́n. Yé a kì í ṣẹgbẹ́ àparò
Alájọ pípọ́n.
Tó bá jẹ́ ti kájẹrẹ lẹ́lẹ́ má tún tẹ̀ ọ́ láwùsá máa tẹ̀ ṣọmọ. Yé ìgbìyànjú tẹ̀rí ẹ̀ o lọ́pàá síwájú o. Ìgbìyànjú tẹ̀rí ẹ̀ o lọ́pàá síwájú. Gbogbo tẹ́tẹ́ dá bá ṣe má tún máa tẹ̀sọ́ mọ́ o. Yé gbogbo tẹ́tẹ́ dá bá ṣe má tún máa tẹ̀sọ́ mọ́. Torí lọ́jọ́ ọjọ́ kan màá tún máa já sọpẹ́ o. Àní lọ́jọ́jọ́ kan màá tún máa já sọpẹ́. Má tún tẹ̀ ló ń pèdè.
Ọmọ Aláùsá.
Súlẹ̀mọ́nà ló ń pèdè.
Màtúwolúwa ti fẹ́ ọmọ àpá kékeré bàbá ìfẹ́ tọ́lá.
Ọbọ̀ lọ́hùn dàkún fàyè mi dára ara rere o. Onísátì lókè fàyè mi dára ara rere nínú ayé mi. Má jẹ́ kó pẹ́ má jòjì tètè bá mi ṣe kíákíá. Torí ẹ̀yin lẹ múná jáde láàrin òkun. Ẹ̀yin lẹ mú mi ṣẹ̀yọ nínú àpáta o. Àní tí ò sẹ́ni bọ́ọ̀dì èyí tó lè yé rárá. Yé kò sẹ́ni tó mọ fìlà tó gbé sọ́mọ dúró. Màtú kò sẹ́ni tó mọ fìlà tó gbé sọ́mọ dúró. Mo ṣe kọrin má tún tẹ̀ ló ń pèdè.
Ọmọ Aláùsá o.
Yéésù lè mọ̀nà ló ń pèdè.
Màtúwolúwa ti fẹ́ ọmọ àpá kékeré bàbá ìfẹ́ tọ́lá.
Yémo kádé kẹyẹ bí sòye bàbá àlíyá. Adé kẹyẹ bí sòye bàbá àlíyá. Aláṣẹ sóyè fíìmà rẹ̀kọ̀d ọkọ̀ kábàáyà o. Aláṣẹ sóyè fíìmà rẹ̀kọ̀d ọkọ̀ kábàáyà. Mo kí kábàáyà tó. Òun ṣàlàláṣẹ máa fíìmà mi ṣe ìṣàṣìlọ́wà.
Adékẹ́yẹ sòye, mo kí ẹ dáadáa, ọmọ Sùlù ọ̀tọ̀rìtì bàbá ìwé. Bámi tọ́jú MC Musiliu Olúlu Ayédáadé ṣíàmà gbogbo National Union tèkó padà. Mo kí kú dẹ̀dẹ̀ tí Sùlẹ̀mọ́nà, mo kí ẹ o. Yé mo kí tapá mi ṣètò, mo kí ẹ dáadáa. Kókó sàríyá, mo kí ẹ dáadáa. Pẹ̀lú ṣe mi student, mo kí ẹ dáadáa. Mo kí Buhari gbogbo Dallas, mo kí ẹ dáadáa. Aláṣẹ TIS Autoplex, ọ̀gá tọ́lá mọ́ ní ṣáìdì dàrẹ́tàn. Ẹ bá mi tọ́jú fèjì tó ń jẹ́ bàtà yìí ìgbàgbé kúnlé o. Mo kí ṣíàmà Mohammed, mo kí ẹni mẹ́yẹn sẹ́mi ṣíàmà àánú sẹ́mi wá ẹ̀mú kẹ́ ọmọ Ìbàdàn Ìbàdàn májàmájà tó kárùn lẹ́rùn. Sìtì alikura ní ṣíàmà mú kí ẹ aṣíwájú. Mo kí Big Daddy ànàṣàṣì, mo kí ẹ. Mo kí Sebla, mo kí ẹni níbẹ̀ ó lẹ́sẹ̀. Mo kí ṣíàmà àánú gbogbo five star máa tún tẹ ló ń pèdè ọmọ aláǹsá o. Jésù lè mọ náà ló ń pèdè máa tún bólú àti fẹ́
ọmọ àbá kékeré bàbá ìfẹ́ tọ́lá.
Yé mo ní má lọ bà mí jẹ́.
Lójú ẹni tó máa ràn mí lọ́wọ́.
Ó yá, má lọ bà mí jẹ́.
Lójú ẹni tó máa ràn mí lọ́wọ́.
Ó yá, má lọ bà mí jẹ́.
Lójú ẹni tó máa ràn mí lọ́wọ́.
Má lọ downgrade mi.
Lójú ẹni tó máa ràn mí lọ́wọ́.
Má lọ fẹ́nu state mi.
Lójú ẹni tó máa ràn mí lọ́wọ́.
If you wish me bad lọ, dandan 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 wá sunkún lè yé àmì.